Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ tí ń gbọ́ wa. Ẹ káàbọ̀ sórí Gbankanbi TV. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di o. Ìròyìn tòní lẹ́kùnrẹ́rẹ́. Ìjà parí, Pasuma àti Taye Currency wọ́n parí aáwọ̀ tó wà láàárín wọn. Olúwa ṣeun gbà yẹn fáwọn pàdí onífújì. Níṣe ni ó jẹ́ ìyàlẹ́nu fún ọ̀pọ̀ èèyàn, pàápàá àwọn olólùfẹ́ orin fújì, bẹ́ẹ̀ ni o, nígbà tí wọ́n gbọ́ pé nǹkan kò lọ déédé láàárín àwọn gbajúmọ̀ olórin fújì Alhaji Wasiu Alabi Pasuma àti Alhaji Taye Akande Adébísí tí ọ̀pọ̀ mọ̀ sí Taye Currency. Èyí rí bẹ́ẹ̀ nítorí ohun tí ọ̀pọ̀ mọ̀ tẹ́lẹ̀ ni pé bàbá sí ọmọ ni àwọn olórin méjèèjì náà ń ṣe kó tó di inú oṣù kẹwàá ọdún 2024. Ní ọdún tó kọjá ní Taye Currency sọ lóde àríyá kan pé kí ẹnikẹ́ni má pe Pasuma ní bàbá òun mọ́ nítorí bàbá ẹgbẹ́ mọ iye ọmọ tó bí, àti pé Pasuma kò tó òun bí lọ́mọ rárá. Bẹ́ẹ̀ ni, kò tó bí lọ́mọ, kí ló tẹ́ wá sọ pé ọmọ ẹ̀ ni. Ọ̀rọ̀ Taye Currency yìí fa awuyewuye láàárín àwọn olólùfẹ́ àwọn àgbà olórin náà débi pé wọ́n máa ń kọrin bú ara wọn lójú agbo àtọ̀. Àwọn onífújì wọ́n tiẹ̀ mọ̀ yẹn ṣe dáadáa gidi gan ni. Ìgbà kan ni Pasuma àti Saheed Òṣùpá ló máa ń kọrin búra wọn, àbí Saheed Òṣùpá àti Kwam One, àbí mi ṣá mọ̀, àwọn olólùfẹ́ fújì ló máa mọ̀ nípa yẹn dáadáa. Ó dáa, àmọ́ ní báyìí o, wọ́n ní ìjà ti parí, Olúwa ṣeun. Nínú fídíò kan tí Taye Currency fi sójú òpó Facebook rẹ̀ tó sì ti gba orí ayélujára, ó ṣàfihàn rẹ̀ pé àwọn àgbà olórin náà pàdé ní orílẹ̀-èdè Saudi Arabia níbi tí wọ́n ti lọ ṣe Umrah ọdún 2025, àbí àsìkò ààwẹ̀ la wà yìí. Gbogbo ẹni tó bá ṣẹ̀ ẹ dáríjì, cause kí ni àǹfààní pé òun gbàwẹ̀ ó dẹ̀ dìyàn sínú, àbí àdúrà ò lè ṣètẹ́wọ́gbà, bóyá torí ẹ̀ lọ ṣe parí ìjà wọn, ìyẹn náà dáa. Fídíò náà ṣàfihàn Taye Currency tó wọ yàrá tí Pasuma jókòó sí tó sì ń bá àwọn olólùfẹ́ wọn sọ̀rọ̀ nípa aáwọ̀ náà. Taye Currency tọrọ àforíjì lọ́wọ́ Pasuma nínú fídíò náà, àmọ́ tó tẹnumọ́ pé Pasuma kò lè bí òun àti pé ẹ̀gbọ́n ló jẹ́ sí òun. Bẹ́ẹ̀ ni, ẹ̀gbọ́n àtàbúrò ló máa jẹ́ síra wọn, Pasuma ò lè bí lọ́mọ náà, àbí? Ó nídìí tóun fi máa ń pè é ní bàbá ni bó ṣe fa òun lọ́wọ́ sókè, àti pé ẹni tó bá ti gbé èèyàn lọ́dọ̀ àwọn bàbá ni àwọn máa ń pè bẹ́ẹ̀. Ok, ní ọ̀dọ̀ tiwa, àwa kì í rí èèyàn fín. Tá a bá rí ọmọ ọdún 2 tó bá èèyàn lọ, bàbá ni a máa ń pè é. Mi ò kí ń ṣe ọmọdé o, mo nífẹ̀ẹ́ Pàṣọ ni. Ìwọ tó bá fẹ́ máa wú sí mi nítorí pé mò ń pe Pàṣọ ní bàbá, láti ọmọ ọdún 32 sẹ́yìn ni mo ti wà pẹ̀lú Pàṣọ, ìyẹn láti ọdún 1993. Ẹni tó bá fa èèyàn lọ́wọ́ sókè, ọ̀gá èèyàn ni, bẹ́ẹ̀ ni, bàbá èèyàn ni. Mi ò jiyàn pé Pàṣọ kì í ṣe bàbá mi, àmọ́ pẹ̀lẹ́ ó lákọ, ó dẹ̀ lábo. Lẹ́yìn náà ló tẹ̀ ó kí Pasuma tó sì kọrin láti fi hàn pé ìjà ti parí láàárín àwọn méjèèjì tí wọ́n sì fi ẹ̀rín túká. Alihamdulilayi. Alihamdulilayi. Bákan náà ló fi kún pé àwọn sì jọ wà tí wọ́n ń ṣe papọ̀ pẹ̀lú Pasuma láìsí èdè àìyedè kankan mọ́ láàárín àwọn. Ó dáa, kò sí wàhálà, táwa ni Pasuma ọ̀hún. Ọjọ́ 27 oṣù kọkànlá ọdún 1967 ni wọ́n bí Alhaji Pasuma, Alhaji Wasiu Alabi Pasuma tí ọ̀pọ̀ mọ̀ sí Paso. That is, in the next 2 years ó máa pé 60 years old wa. Àgbàlagbà náà ni, kì í ṣe ọmọ kékeré o. Ní agbègbè Mushin ní ìpínlẹ̀ Èkó ló gbé dàgbà pẹ̀lú ìyá rẹ̀ Alhaja Kubura Ọdẹ́tọ́lá tó máa ń pè ní ìyàwó Ànábì. Ní ọdún 1984 ni Pasuma ní òun bẹ̀rẹ̀ sí ní kọ orin sílẹ̀ lẹ́yìn tóun gba ìmísí láti ara orin Wasiu Ayinde. Ọdún 1993 ni Pasuma gbé orin àkọ́kọ́ rẹ̀ tó pe àkọlé rẹ̀ ní Recognition jáde. Lẹ́yìn ìgbà náà ló sì tún ti gbé àwọn orin tó lé ní 30 jáde. Lágboolé Fújì, òdú ni Pasuma tí kì í ṣe àìmọ̀ fún olóko, tó sì jẹ́ pé ọ̀pọ̀ àwọn olórin Fújì ló máa ń fẹ́ síbi òun náà. Lára àwọn tó gbà fún Pasuma ní Taye Currency tí òun náà jẹ́ àgbà olórin Fújì. Onírúurú àmì ẹ̀yẹ ni Pasuma ti gbà nídìí iṣẹ́ orin Fújì. Ta ni Taye Currency náà? Táyé Àkàndé Adébísí tí ọ̀pọ̀ mọ̀ sí Taye Currency, ó jẹ́ àgbà òjé tí ó bá ń sọ̀rọ̀ nípa orin Fújì. Ó jẹ́ àgbà ọ̀jẹ̀ tí ó bá ń sọ̀rọ̀ nípa orin Fújì. Gẹ́gẹ́ bí ẹni tó wá láti ìdílé olórin, Taye Currency ní ọmọ ọdún 17 ni òun wà tóun ti ń kọrin. Ọjọ́ 17 oṣù kejìlá ọdún 1974 ni wọ́n bí Taye Currency. Ẹ̀ ó ju ẹ̀ lọ náà, ọdún 7 kò ń ṣe ọdún kékeré náà.
Taye Currency máa ń fi àṣeyọrí rẹ̀ nídìí iṣẹ́ orin sọ iṣẹ́ takuntakun rẹ̀ àti ìrànlọ́wọ́ Wàsíù Pasuma. Ọdún 1999 ló gbé orin àkọ́kọ́ rẹ̀ tó pè ní Millennium jáde. A dúpẹ́ pé wọ́n ti parí ìjà wọn, ìjà ò tún ní bẹ́lẹ̀ láàárín wọn mọ́ lágbára Ọlọ́run, àbí ẹ̀yin tèmi? Kí lẹ rí sí? Ẹ má gbàgbé láti like, láti share àti láti comment. Ẹ ṣé o, ó dàbọ̀.